Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Rédíò Ìjàgbara dé fún ìpolongo ìdásílẹ̀ Yorùbá Nation, Ìlànà Ọmọ Oòduà. Àdó olóró búgbàmù lọ́jọ́ tí Buhari ṣàbẹ̀wò sí Kogi, òkú sùn. Kí ló mú Portable sùn sínú pósí lọ sóde eré? Ẹgbẹ́ ajìjàgbara fún ilẹ̀ Yorùbá, Ìlànà Ọmọ Oòduà, ti kéde pé òun ti ṣe àgbékalẹ̀ rédíò ìjàgbara tí yóò wà fún ìpolongo ohun tí ẹgbẹ́ náà dá lé lórí, èyún Yorùbá Nation. Nínú àtẹ̀jáde tí alága àti akọ̀wé ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Wálé Adéníran àti Ọ̀mọ̀wé Túndé Hamzat fi léde ní èyí ti jẹyọ. Àtẹ̀jáde náà ní rédíò ìjàgbara yìí ni yóò jẹ́ rédíò àwọn ọmọ Yorùbá nílé lóko bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kìíní ọdún 2023. Adéníran àti Hamzat ní gbogbo èèyàn láǹfààní láti lọ tẹ́tí gbọ́ rédíò náà lórí ayélujára. Wọ́n ní bákan náà làwọn ọmọ Yorùbá yóò ní ojú òpó kan app fún rédíò náà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Láìpẹ́ yìí ni olórí ẹgbẹ́ ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí adarí ẹgbẹ́ náà. Àtẹ̀jáde ọ̀hún fi kún pé rédíò Ìjàgbara ni yóò máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ láti ìlú Dubai lórílẹ̀‐èdè United Arab Emirates. À ń pe gbogbo ajìjàgbara ọmọ Yorùbá síbi ìfilọ́lẹ̀ rédíò Ìjàgbara lọ́jọ́ 1 oṣù kìíní ọdún 2023. Rédíò yìí ni àwọn àgbà ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà gbé kalẹ̀ fún lílo ìpolongo Yorùbá Nation. Bákan náà, ẹgbẹ́ náà kéde pé Adébáyọ̀ Oríire àti Alhaji Ali Oyèdèjì ni yóò jẹ́ alákòóso tí yóò máa mójútó bí rédíò Ìjàgbara yóò ṣe ṣe ohun tí wọ́n fẹ́ kó ṣe fún Ìlànà Ọmọ Oòduà. Ẹ̀mí àwọn èèyàn kan bọ́ lásìkò tí àdó olóró búgbàmù ní agbègbè Òkéné ní ìpínlẹ̀ Kogi. Ìṣẹ̀lẹ̀ náà wáyé lówùúrọ̀ Ọjọ́bọ̀ níwájú ààfin Onyeoyi níjọba ìbílẹ̀ Òkéné ní ìpínlẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ wáyé nígbà tí ó kù wákàtí díẹ̀ kí Ààrẹ Muhammadu Buhari yóò balẹ̀ sí ìpínlẹ̀ náà láti ṣe ìfilọ́lẹ̀ àwọn àkànṣe iṣẹ́ tí ìjọba gómìnà Yahaya Bello ṣe ní apá àríwá ìpínlẹ̀ Kogi. Àwọn ọlọ́pàá àti àwọn panápaná ti balẹ̀ sí àgbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tó fi mọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa àdó olóró. Àwọn agbófinró ní àwọn kò tíì lè sọ pàtó iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà rìn, ṣùgbọ́n ohun tó fa ìbúgbàmù ọ̀hún ló ṣókùnkùn, tí àwọn ọlọ́pàá sì sọ pé àwọn yóò kéde èsì ìwádìí àwọn ní àìpẹ́. Gẹ́gẹ́ bí Oṣojúmikòró ṣe ṣàlàyé fáwọn akọ̀ròyìn, ó ní ìbúgbàmù náà wáyé nítòsí mọ́ṣáláṣí tó so mọ́ ààfin náà. Gbogbo akitiyan iléeṣẹ́ akọ̀ròyìn láti kàn sí àwọn ọlọ́pàá ló já sí pàbó, àmọ́ ìbúgbàmù ọ̀hún kò dá àbẹ̀wò Ààrẹ Muhammadu Buhari dúró ní ìpínlẹ̀ náà. Gbajúgbajà olórin tàkasúfèé ní Habeeb Òkìkíọlá, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Portable Ọmọlálọmí, ló ti gbé àrà míì jáde lẹ́yìn tó wọlé sí gbọ̀ngàn eré nínú pósí ní ilé orin Fẹlá ní ìlú Èkó. Portable ní àṣálẹ́ Ọjọ́rú kọrin fáwọn olólùfẹ́ rẹ̀ ní gbọ̀ngàn Fẹlá Shrine ní ìlú Èkó. Ohun ìyàlẹ́nu àti ìfòyà ló bá dé nígbà tí àwọn ọkùnrin mẹ́rin kan gbé pósí wọlé ní gbọ̀ngàn náà, tí Portable sì jáde láti inú pósí ọ̀hún. Nínú fídíò fọ́nrán kan tó gborí ayélujára kan, Portable ló gbé ara rẹ̀ sínú pósí tí àwọn ọkùnrin mẹ́rin sì gbé pósí ọ̀hún wá sí gbọ̀ngàn tí yóò ti ṣeré fún àwọn olólùfẹ́ rẹ̀. Èyí kìí ṣe ìgbà àkọ́kọ́ tí Portable yóò ṣe àfihàn ìfẹ́ tó ní sí sísùn sínú pósí. Ọ̀pọ̀ àwọn èèyàn lójú òpó Twitter ló sọ̀rọ̀ lórí ìhùwàsí Portable. Bí àwọn kan ṣe ń kan sáárá sí ni àwọn kan bu ẹnu àtẹ́ lu bí ó ṣe ń sùn sínú pósí. Sweetness Pa ní ètùtù ìparí ọdún ní bòńkẹ́lẹ́, tó bá mọ̀ kó mọ̀. Tolú Oyèdìkàchí Gideon, èyí ni ètùtù tí Portable ṣe láti di olókìkí àti ọlọ́lá, àwọn elétùtù nìkan ló lè yè. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Rédíò Ìjàngbara dé fún ìpolongo ìdásílẹ̀ Yorùbá Nation, Ìlànà Ọmọ Oòduà. Àdó olóró búgbàmù lọ́jọ́ tí Buhari ṣàbẹ̀wò sí Kogi, òkú sùn. Kí ló mú Portable sùn sínú pósí lọ sóde eré? A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.